My mind today is that Yoruba Nation, a rí pé this crisis started in 2021, and all the while, ẹni tó bá lọ wo fídíò tí mo ti ṣe concerning Olóyè àti Ìbà Gani Adams, I've never been one-sided. I've always been coming, preaching, preaching peace. Go to my page and see, I've been preaching, preach pé Ìbà Gani, ẹ gbà fún Olóyè, Olóyè, ẹ gbà fún Ìbà Gani. I've been saying this since 2020, bóyá 2020 wọ 2021 tí nǹkan tó ṣẹlẹ̀ sí Olóyè. So I have been preaching peace between the two of them, and now I just from the leak audio, because ẹ bá go through audio yẹn, ẹ rí pé that audio is not recent. Audio yẹn ti jáde, audio yẹn ti wà before 20, other audio should be 2020 or either 2020 or early 2021, because ẹ̀rí tí Ìbà Gani sọ pé he mentioned something about 2022 díẹ̀, pé ṣé Àtíkù lè fún yàn ní 100 million, wípé ṣé ó tiẹ̀ sì mọ̀ bóyá kinní kan ní 2022. So audio yẹn ti pẹ́. So kí ni mo try láti sọ ni pé, so tí ọ̀rọ̀ audio yẹn bá ti pẹ́, tí audio yẹn ṣẹ̀ṣẹ̀ wá jáde this time around, to me, gẹ́gẹ́ bí ọmọ Ọ̀rúnmìlà, èmi rí bíi pé àti Olóyè àti Ìbà Gani Adams, àwọn méjèèjì ni wọ́n suspect ara wọn. Àwọn méjèèjì ò wọn ò trust ara wọn. Ìbà Gani kò trust Olóyè, Olóyè ò trust Ìbà Gani. Both of them, bíi pé wọ́n bára wọn ṣe ojú ayé. Tí Olóyè bá pe Ìbà Gani ní bàbá ẹ̀, tí Ìbà Gani pe Olóyè lábúrò ẹ̀, ó dàbí ọ̀rọ̀ ahọ́n ni. So, and these are the two people tí a sọ pé wọ́n jẹ́ leader wa nínú Yorùbá Nation. So ńgbà tí àwọn tó jẹ́ olórí wa gangan, tí wọn ò bá fẹ́ràn ara wọn dénú, ẹ jọ̀ọ́, kí ló máa ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀yìn? Nínú ìtàn ìṣẹ̀dálẹ̀ wa, àwọn baba ńlá wa, Ọbàtálá, Ògún, Ṣàngó, àwọn náà bára wọn jà o. Tẹ̀bá kafá, wọ́n jọ ní misunderstanding. Kò sí eyín àtàwọn máa ń jà, but wọ́n sort it out. Ṣe understand? Ọ̀rúnmìlà Ẹlẹ́rìípín has been a mediator between all of them, and a gbọ́ tẹ́ bá study Ifá, kò ń ṣe pé bóyá àwọn irúnmọlẹ̀ náà ò ṣe kàǹtà fúnra wọn, but a rí i pé at the end of the day, wọ́n láti gbà fúnra wọn. Wọ́n gbà fúnra wọn. Nítorí pé wọ́n gbà fúnra wọn ló jẹ́ kán lè establish kingdom tá a wà lénìí, ìran ọmọ káàárọ̀ àjíire tó wá ń pè wá ní Yorùbá lénìí, tí àwọn òyìnbó ń pè wá gbogbo wa Yorùbá lénìí. Nítorí pé àwọn bàbá wa, wọ́n ṣera wọn ní òṣùṣù ọwọ̀, òun ló jẹ́ kí wọ́n lè tó wáyé pé bóyá ń gbà yẹn, kóògùn lọ tẹ́tí ẹ̀dó, kí Ṣàngó lọ tẹ́tí ẹ̀dó, kólúkálukú lọ form kingdom ẹ̀, kọ́ má parapọ̀ pé ìgbòmẹkùn oyè, kọ́ má parapọ̀ ńgbà náà. Ó possible kó yẹ pé ìgbà táwọn colonials wá, kán rí wa destroy. Ẹ rí i pé báwọn colonials ṣe wá, tí wọ́n suppress, tó try láti change so many things lénìí, wọ́n ní kó tó di pé àwọn colonial wá, nínú ìṣẹ̀ṣe wa, Ọbàtálá, ẹ̀sìn Ọbàtálá ló ń lead tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tẹ́ bá rẹ̀ rí lénìí, ẹ wàá rí i pé Ifá tí Ọlọ́run fún Ọ̀rúnmìlà, òun ló wá hold the tradition yẹn. Ṣe rí i pé Ifá yẹn ló wá hold tradition? So kí ni mo try láti sọ ni pé, but tó bá jẹ́ pé nígbà yẹn Ọ̀rúnmìlà sọ pé, "Ah, I'm going on my way," Ògún lọ sọ́nà títí ẹ̀, Ṣàngó lọ sọ́nà tiẹ̀, pé à á lọ́jọ́ ṣe pọ̀, ẹ jẹ́ kó olúkálukú lọ dá kingdom ẹ̀, tí Ògún jẹ́ orúkọ títí ẹ̀, tí Ṣàngó ń jẹ́ tiẹ̀, tí Ọ̀rúnmìlà ń jẹ́ tiẹ̀, ǹjẹ́ a máa ní nǹkan tó unify wa lénìí? Ẹ wá rí i pé àwọn irúnmọlẹ̀ yìí, ibi tí wọ́n jọ gbà fúnra wọn dé, Bóyá èmi sì báyìí, mo wá láti inú Ọ̀rúnmìlà. Tó bá jẹ́ pé Ògún ni òrìṣà tí ó jẹ́ òrìṣà orí mi, gẹ́gẹ́ bí ọmọ Ọ̀rúnmìlà, wọ́n á sọ mí ní Ifátóyìn, wọ́n á tún máa pè mí ní Ògún, wọ́n lè máa pè mí ní Ògún Ṣayọ̀. Wọ́n á fi Ògún yẹn, wọ́n á fi Ògún yẹn, wọ́n á fi sórúkọ mi. So kí là ń gbìyànjú láti sọ ni pé kò ní wọ́n sọ pé torí pé mo ti jẹ́ ọmọ Ọ̀rúnmìlà pé mi ì lè bá Ògún ṣe. Ẹ wá rí i pé ìfẹ́ yẹn sójọba kò dàbí ẹ̀sìn àwọn Ibrahim, torí ìwà Ibrahim là ń wo ẹ̀sìn. Wọ́n sọ pé ibi tí àwọn téèyàn bá ń bá rìn ló máa ń kọ́ wa wọn. Ìwà àwọn Ibrahim là ń wù ú sìn. Ẹ lè wá rí nínú ìṣẹ̀ṣe wa tó máa sọ pé à ọmọ Ọbàtálá kò lè fẹ́ ọmọ Ògún, kò lè fẹ́ ọmọ Ológun, ọmọ Oníṣàngó kò lè fẹ́ ọmọ Ọlọ́ya. Bó ṣe jẹ́ pé nínú ẹ̀sìn Ibrahim, ọmọ ilẹ̀ káàárọ̀ àjíire làwa ti ń agbé àṣà wa wọnú ẹ̀sìn yẹn ni. Bá a ṣe wà yìí náà, a sì rí àáfàá míì tó jẹ́ pé tí ọmọ ẹ̀ bá lóyún fún pásítọ̀, ó máa ṣẹ́ èpè ni, ó máa tu òhò tó máa gbé ọmọ yẹn ṣépè. Bẹ́ẹ̀ ni, ó máa reject ọmọ yẹn pátápátá ni. Ìyẹn àwọn àáfàá. Bẹ́ẹ̀ náà la rí pásítọ̀ míì tó jẹ́ pé tí ọmọ ẹ̀ tó bá lóyún fún àáfàá, tó lọ lóyún fọ́mọ àáfàá, bàbá yẹn máa ṣẹ́ èpè fún ọmọ ẹ̀ ni. Ó máa gbé ọmọ ẹ̀ yẹn, ó máa gbé ṣépè. Ṣùgbọ́n nínú ìṣẹ̀ṣe tólódùmarè fún wa, kò sí irú nǹkan tó jọ bẹ́ẹ̀. There is nothing like that nínú ìṣẹ̀ṣe tí Olódùmarè fún wa. So did you see how our forefather were able to build love? Ǹjẹ́ ẹ rí bí àwọn baba ńlá wa bí wọ́n ṣe build ìfẹ́? Ìfẹ́ tó wà láàrin wọn náà ṣe pé gbogbo alọ́mọ Odùduwà, Odùduwà kọ́ ló bí gbogbo wa, bọ̀ torí ìfẹ́ tó wà láàrin wọn náà ṣe pé gbogbo alọ́mọ Odùduwà, àtọmọ Bàtálá, àtọmọ Ògún, àtọmọ Ṣàngó, àtọmọ Ọ̀rúnmìlà, wọ́n á pè wá lọ́mọ Odùduwà. Ìsìn tí a ti ń gbọ́n ju àwọn baba ńlá wa làwọn kan ṣe ń sọ pé àwọn kì í ṣọmọ Odùduwà, pé kò yẹ kán máa pè wá lórúkọ bẹ́ẹ̀. But àwọn bàbá wa láyé àtijọ́, ọmọ Odùduwà ní gbogbo wọn máa ń pera wọn. Ó ṣò pé kò sí discrimination. Mo rántí ìgbà tí mo kéré, wọ́n máa pè wá ní ọmọ iye, ọmọ ayé mi ò ní àwa Ondo State nsìn, ọmọ ayé la máa ń pera wa. Ọmọ ayé mi, ọmọ ayé mi, ọmọ ayé mi la máa ń pera wa. Ọmọ ayé mi la máa ń pera wa, àti pé ọmọ ìyá kan náà òun la máa ń pera wa. Ọmọ ayé mi la máa ń pera wa, ọmọ ìyá kan náà la máa ń pera wa. Ẹ ra ẹ ṣe àbọ̀rọ̀ àbọ̀yè bàbá mi, ẹ jọ̀ọ́ ẹ má bínú torí ọ̀rọ̀ tí mo sọ mi tiẹ̀ kíyàn kankan ìpìlẹ̀ ọ̀rọ̀, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ó kẹ̀kọ́ ti kíyàn àdíyà sọ́tàyọ̀, ẹ ṣe gbẹ̀yìn tẹ́ wọlé, ẹ má bínú. So kí ni mo try láti sọ ni pé ọmọ ayé mi, ọmọ ayé mi, ọmọ ayé mi la máa ń pera wa. So tá a bá pàdé nídàálẹ̀, ẹ rí pé a máa ṣe bẹ́ẹ̀ ni pé ìyá kan bàbá kan ló bí wa. Ẹ tún rí pé ní èdè Yorùbá tèmi náà kéré, àwọn bí Ọ̀yọ́ tó ń sọ pure Yorùbá yẹn wá ní pé ọmọ ìyá náà máa ń pera wọn. Ò bá jẹ́ ọmọ Odùduwà, ò bá jẹ́ ọmọ Ògún, ò bá jẹ́ ọmọ Ṣàngó, no discrimination, as long as tó bá ti jẹ́ pé you are a descendant of the Ọ̀kànlérúmọ of the Irúnmọlẹ̀, you are part. That is the type. Ẹjọ́ ṣé kíní yìí ṣì ń lọ? I don't even know. My page has been restricted. My Facebook kò jẹ́ kí program mi, kò jẹ́ kí program mi lọ, àfi tẹ́ ẹ bá bá mi share show mi nìkan ṣoṣo. So kí ni mò ń try láti sọ ni pé that is the love that our forefather built, and they actually had maturity, because a rí pé bá ṣe kà nínú ìtàn, Ògún jẹ́ ẹni tó máa ń bínú, Ṣàngó náà no nonsense man, but òrìṣà ńlá ó jẹ́yàn tó tolerate gan bá ṣe gbọ́. Ọ̀rúnmìlà too was a very tolerant man. Ọ̀rúnmìlà náà máa ń bínú o. Ọ̀rúnmìlà get angry as well, But Ọ̀rúnmìlà ò kí ń tètè ń bínú. Ọ̀rúnmìlà ò dàbí Ògún. Ògún, no nonsense lògún, ó máa ń tètè ń bínú gan. Okay, thank you, my brother Abiola Ọláníyì ṣe. So Ògún máa ń tètè ń bínú, Ṣàngó máa ń tètè ń bínú, but òrìṣà ńlá, very àgbàlá, bàbá arúgbó ni. So and because Ọbàtálá òkè máa ń tètè ń bínú yẹn, Ọbàtálá máa ń gbà nǹkan mọ́ra, but ìbínú Ọbàtálá kò dáa. Bàbá olóde náà, bọ́n ṣe sọ, bàbá olóde náà jẹ́yàn tó máa ń bínú gan. So àwọn irúnmọlẹ̀ yìí, wọ́n wá mọ̀ wà ara wọn fúnra wọn. Nítorí pé wọ́n mọ̀ wà ara wọn fúnra wọn yìí, ó jẹ́ kí wọ́n succeed. Nínú àwọn irúnmọlẹ̀, èyí tó ní báyìí báyìí nínú wọn náà wà. Tẹ́ bá lọ kafá gbogbo ìgbésí ayé àwọn bàbá yín lẹ máa wà. Òun ni àwọn Muslim máa ń lò against Ọ̀sanyìn, wípé Ọ̀sanyìn conspire against Ọ̀rúnmìlà. Nígbà tó Ọ̀sanyìn tó conspire against Ọ̀rúnmìlà, kìnnì kan kìnnì kan, but at the end of the day, Ọ̀sanyìn àti Ọ̀rúnmìlà padà ṣe. Tó bá ṣe, Ọ̀sanyìn ò ní wọ̀ ní immortalize Ọ̀sanyìn lénìí. Ṣé mọ̀ pé nínú ìṣẹ̀ṣe wa, Ọ̀sanyìn ní ọjọ́ tó ń bọ̀, ó dẹ̀ ní tẹ́ máa bímọ, tẹ́ máa pè ní Ọ̀sanyìn tú yìí, Ọ̀sanyìn ṣe kinní kan, àbọ̀rọ̀ àbọ̀yè ìyá mi, Ọ̀sanyìn ṣe gbá, Ọ̀sanyìn ṣàwò, kí là ń gbé ọ̀la tọ̀, bọ́n ṣe máa sọ̀yàn ní Ògún ṣèyí lọ́n ṣe ń sọ̀yàn ní Ọ̀sanyìn ṣèyí. Bẹ̀rẹ̀ àwọn Muslim tó máa sọ pé kinní kan kinní kan, àkàlàmàgbò báwo ni. So ìyá mi Tinúọlá, ẹ káàbọ̀. Ayọ̀ afẹ́fẹ́ ayé bí, ẹ káàbọ̀. Abíọ́lá Ọláníyì. So what I'm saying is that ẹ rí i pé nínú history ni o, because àwọn baba ńlá wa fi ìtàn sílẹ̀ fún wa so that ká lè learn from the past of their own past. Purpose odù Ifá nìyẹn. Àwọn mistake táwọn baba ńlá wa ṣe, wọ́n filẹ̀ sínú Ifá, wọn ò yọ kúrò. Àwọn dáadáa tí wọ́n ṣe, wọ́n fi síbẹ̀ pé ká fi ṣàwòkọ́ṣe. Then àwọn àṣìṣe táwọn baba ńlá wa ṣe, kì í ṣe àwọn ilé táwọn Christian wá sọ pé wọ́n ṣàṣìṣe, kì í ṣe irú àṣìṣe ti Christian pé wọn ò bọ Jésù o, because ẹ rí pé kò yàtọ̀ sí pé kán gbé Buddhism wá, kán wá sọ pé àwọn bàbá yín ṣàṣìṣe, wọn ò mọ Buddha. Was Buddha never existed in our tradition? So how will now tell me that àwọn bàbá ńlá mi ṣàṣìṣe because they didn't serve Buddha? That is rubbish. Ìgbìyànjú, you are welcome. That is total rubbish, total rubbish nìyẹn. Àwọn bàbá wa ṣàṣìṣe, wọn ò bọ Allah, that is a total rubbish. Ṣe mọ̀ pé that is another foreign something? But àṣìṣe táwọn sọ ni pé nínú ìwà, àṣìṣe tán ṣe nínú ìwà, gbogbo ẹ̀ ní Ifá sọ. So àwọn àṣìṣe tí wọ́n ṣe yìí nínú ìwà tí Ifá sọ, Ifá ní pé ká fi kọ́ ẹ̀kọ́ so that kí àwa ọmọ wọn ká má ṣàṣìṣe. So torí pé most things pé àwa gan ò mọ much nípa àwọn baba ńlá wa lénìí, òun ló fà sọ pé àwọn àṣìṣe kan wà táwọn bàbá wa ṣe, àwọn bàbá wa kan ṣe tí Ifá sọ fún wa tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú ẹ̀sìn àjèjì. Ìdí tí mo yẹ sọ bẹ́ẹ̀ ni pé a rí pé Ifá, nínú Ifá, Ifá sọ̀tàn fún wa pé àwọn ọmọ Ọbàtálá, wọ́n ní wọn ò gbọ́ ti Ọbàtálá mọ́. Àwọn ọmọ Ọ̀rúnmìlà, wọ́n láwọn ò tẹ̀lé Ọ̀rúnmìlà mọ́. Àwọn ọmọ Egúngún, wọ́n láwọn ò gbọ́ ti Egúngún mọ́. Wọ́n láwọn fẹ́ máa ṣe ìfẹ́ inú wọn. Wọ́n wá kẹ̀yìn sí àwọn ọmọ Ògún náà ní no, àtẹ̀lógún bàbá wa èyí tó sọ yà tiẹ̀ ló ń sọ. Àwọn ọmọ Ṣàngó, gbogbo wọn, olúkálukú wa, gbogbo wọn á jọ dìtẹ̀ máwọn alálẹ̀, bí gbogbo wa ṣe sọ pé àfẹ́gbọ́ta alálẹ̀ mọ́ ń sìn. So níṣẹ̀ṣe àgéré, gbogbo wọn yarí. Ayé wọn dẹ̀ ti ń da níṣẹ̀ṣe àgéré gọ́ngbà yẹn tí wọ́n ń gbọ́ ti baba láíláí. Wọ́n wá ní pé àwọn ò gbọ́ ti baba láíláí mọ́, pé baba kékeré làwọn fẹ́ máa gbọ́ tí wọ́n ń sìn. So Ifá ní ó ń dùn, ó ń yun, ìgbẹ̀yìn la ò mọ̀. Adífá fáwọn ọmọ tó fi baba wọn sílẹ̀ tí wọ́n ń pe baba oníbaba ní baba. Ó ń dùn, ó ń yun, ìgbẹ̀yìn la ò mọ̀. Nǹkan tó ti ṣẹlẹ̀ rí ni, kò yẹ pé fáyín ṣẹ̀ṣẹ̀ sọ̀kalẹ̀. Ní ayé ìgbà yẹn, àwọn baba ńlá wa náà fi bàbá tiwọn sílẹ̀, wọ́n wá lọ ń pa àwọn bàbá tí wọn ò mọ̀ rí ní bàbá. Ayé wọn bá dojúrú. Wọ́n wá solution sọ̀rọ̀ wọn títí, wọn ò rí. Bá ṣe gbọ́ àwọn ìtàn yẹn nínú Ifá, ogun wá láti ta, ogun bà ọ̀pọ̀lọpọ̀ ìlú jẹ́, ogun bà àwọn nǹkan tóyìnbó ń pè ní civilization, wọ́n bà á jẹ́. Ẹ̀rí pé tí Ifá bá sọ pé òun abímọ bí kì í wù wọ́n, tẹni ẹlẹ́ni ló yá wọn lára, bí wá fún wọ̀dọ̀rẹ̀ tó wọ́n ti ṣe rí ni. Nǹkan tó ti ṣẹlẹ̀ rí ni Ifá tún sọ yẹn. Kì í ṣàwa la kọ́kọ́ ṣe pé nǹkan tá a bí wa kì í wù wá. No, àwọn bàbá tiwa ti ṣe rí.
Nígbà náà, kí ni mò ń try láti sọ ni pé, but ìgbà táwọn colonials dé, wọ́n deny wa from that history. Wọ́n sọ̀tàn àwọn Júù fún wa pé àwọn Júù ṣe mistake, but àwọn títí wa, ìtàn títí wa, a ò mọ̀. So ká ní pé a ní knowledge ìtàn wa ní, maybe generation wa a ní go to the extent of nǹkan tá a ṣe lénìí. Ẹ rí pé nítorí pé some of us, ìgbà tá a bẹ̀rẹ̀ sí ní padà sí orísun, tá a wá ń rí pé, ah ah, báwo ló ṣe máa jẹ́ pé nǹkan táwọn bàbá ńlá wa ti ṣe, àṣìṣe tó ń ṣe tó fa ayé wọn sẹ́yìn, òun ni àwa ọmọ tó wá rà wọlé ta dẹ̀ mọ́ pé bíi pé àwọn colonial làwọn Fúlàní, àwọn Senegalese, nǹkan tó ń pè ní colonial. Tẹ́ ẹ̀ bá mọ̀ túmọ̀ colonial, tẹ́ ẹ̀ bá rò pé òyìnbó ló ń jẹ́ colonial, no, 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 no. Anybody tó bá ti gbé nǹkan tí ò kì í ṣe ti yín wá fún yín, tó dẹ̀ wá mú nǹkan yẹn tó fẹ́ fi tẹ́ ti yín rí, àwọn náà ń pè ní colonial. Whatever that nǹkan tí ò bá ti originate láti orísun yín tí ẹ gbà, tẹ wá fi ń tẹ nǹkan tẹ ní sílẹ̀, òun náà ń pè ní colonization. Colonization means to suppress you. Wọ́n á tẹ ìwọ rì, your own originality, wọ́n á tẹ̀ rì. Èyí tó jẹ́ àjèjì tí ò ní kankan ṣe pẹ̀lú yín, ẹ máa gbé yẹn ga. Ìyẹn náà ń pè ní colonization. Colonial nìyẹn. So kì í ṣe pé tẹ bá sọ pé àwọn British, à ń lo term yẹn fún wọn, but that's what mo ṣe máa ń sọ pé we see our colonial, àwọn colonial kan ti ń gbé lọ́dọ̀ wa tó ń jẹ́ orúkọ wa. Yes, but they know themselves pé we are colonials, descendant colonial ni wá. Àwọn bàbá wa, they came because colonial máa ń sọ story fáwọn ọmọ wọn. They know that ọmọ colonial làwa o. We are colonial descendants, and the aboriginal people, the more ìjọ tó bá ti ń discover yín, tó bá ti discover, a máa dàbí gbogbo ìlú ló wà, even ní UK yìí. Téèyàn kan bá jẹ́ ọmọ German báyìí, òyìnbó, àwọn aráàlú aboriginal ṣe máa pé Germany ló ti wá. Bó tẹ̀ pé wọ́n ná equal right, but wọ́n ṣe máa pé Germany ló ti wá. Tí wọ́n wá pé ọmọ kìíní Ukraine, wọ́n sì máa ṣe understand nǹkan tí mo ń try láti sọ. So, and the colonials now, they want the aboriginal people, wọn ò fẹ́ kán mọ history wọn mọ́. That's why tán ṣe bẹ̀rẹ̀ sí ń pa àwọn ìtàn irọ́ Odùduwà tó wá láti Mecca. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run for DNA tó jẹ́ pé DNA ò sọ fún wa pé our forefather came from Mecca. Àwọn colonials ló create àwọn history pé à Ọ̀rúnmìlà ó wá láti, thank you Abiola, pé Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún o. Mò ń bọ̀ o, I'm coming. Mi ò mọ̀ wípé Ọ̀rúnmìlà ẹ ó lọ ṣe awo ní Mecca, ó ṣe lé. Those are colonial history. Colonial history ni pé there was a pastor nígbà Yorùbá Nation tó ṣe ìwé pé Ọbàtálá, òrìṣà ńlá nínú Ifá tó ń pè ní mọ̀rí mọ̀rí tó mọ̀rí ọmọ tuntun, tó jẹ́ pé Ifá gan sọ pé Ọbàtálá ni àkọ́dá Olódùmarè, the first, òun dẹ̀ náà máa ń pè ní àkọ́dá àṣẹ̀dá nínú Ifá. Òrìṣà ńlá náà máa ń pè ní àkọ́dá àṣẹ̀dá. Tẹ́ bá júbà àkọ́dá àṣẹ̀dá, Ọbàtálá lẹ̀ ń kiri, lẹ̀ ń júbà, wípé Ọbàtálá ló kọ́kọ́ exist pẹ̀lú Olódùmarè before ẹni irúnmọlẹ̀. Ọbàtálá ló Olódùmarè máa fún ní specification pé ẹni tá fẹ́ dá ní pé gbogbo àwọn òrìṣà ó dá ẹgbẹ́ ẹ̀, pé Ọbàtálá ló mold gbogbo wọn, ó tó wá mold àwọn ẹ̀dá gbogbo fúnra rẹ̀. Ìyẹn Ọbàtálá, òun ni wọ́n máa ń pè ní alámọ̀ ire, mọ̀rí mọ̀rí tó mọ̀rí ọmọ tuntun. But unfortunately, torí pé ẹ gbé oríkì Ọbàtálá lọ sí church, so kò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ mọ Ọbàtálá mọ́, because Jésù ò ní oríkì, Jésù ò lóríkì. All the oríkì is from Ìṣẹ̀ṣe, and the purpose of the oríkì is for you to know your own God and to know the attribute of those òrìṣà. But colonials àti wà colonize gbogbo attribute àwọn òrìṣà yẹn, along kì í fún Jésù. So now, ọmọ káàárọ̀ àjíire, you don't know, o ò mọ function Ògún, o ò mọ function Ṣàngó. Ògún náà máa ń pè ní olùgbèjà ọmọ òrukàn, Ògún lákàáyé ọ̀ṣìnmọlẹ̀. Òun ni wọ́n máa ń kì bẹ́ẹ̀ nínú Ifá pé olùgbèjà ọmọ òrukàn. Ògún ni wọ́n máa ń pè ní ọ̀rànmọ níṣẹ́ fàyàtì, ọ̀rànmọ níṣẹ́ Nísìnyí pé tọ́run Ògún bá rán ọmọ ẹ̀ níṣẹ́, Ògún máa fi àyà tí ni. Ògún rán ọmọ ẹ̀ lọ sínú igbó. Kógun tó rán àwọn ọmọ ẹ̀ pé kán lọ sínú igbó, kán tó lọ ṣọdẹ, Ògún ṣe ìbọn nígbà tí ojú dúdú. Ògún ṣe idà fún wọn. Ògún tún ṣe àjẹsára fún wọn, tó jẹ́ pé tí wọ́n bá dénú igbó títí dìsìn, àwọn ọlọ́dẹ wá wọ́n sì ń lọ pa ẹkùn, wọn perin. Tẹ́ bá nídìí orí erin tó ń tà tẹ́ lọ rà lọ́dọ̀ eléwé ọmọ, àwọn ọlọ́dẹ ló pa náà. Ògún rán àwọn ọmọ ẹ̀ nífá. Ifá máa ó rán wọn níṣẹ́, ó fi àyà tí. Ṣùgbọ́n ẹ dé ṣọ́ọ̀ṣì, ẹni Yahweh lògún ló rán ọmọ níṣẹ́ fàyàtì, ẹni Allah ló rán ọmọ níṣẹ́ fàyàtì. Ṣe rí pé ẹ ti lost? Because now you don't know that ẹni tó máa rán yín níṣẹ́, tó máa fi àyà tí, òun ni Ògún lákàáyé, òun ni olùgbèjà ọmọ òrukàn, pé ẹni tó bá ògbè lẹ́yìn ẹni tí à ń dá lóró, Ògún ni nínú Ifá. Bí ọlọ́dẹ ṣe wà yẹn, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn ọlọ́dẹ. Ọlọ́dẹ ò gbọ́dọ̀ pa ènìyàn tó bá lọ sínú igbó. Ọlọ́dẹ àbí jagunjagun tó jẹ́ ọmọ Ògún, yàtọ̀ sí pé self defence, bóyá wọ́n fẹ́ pa ẹ́, ọjà òkílẹ̀ àṣebi, wọn ò gbọ́dọ̀ kàn dé ẹ̀wọ̀ ní kán dédé ríyàn tó ń lọ, kán yìnbọn fún, kán pa. No, tó bá pa èèyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n máa padà fìbọn pa ni. Tó bá jẹ́ pé ẹnìyẹn ó ti pààyàn anyhow, wọ́n máa padà fìbọn pa ni. Bẹ́ẹ̀ ni ọlọ́dẹ yẹn, wọ́n tó bá padà lọ sínú igbó, Ògún, ẹranko búburú gan lè pa. Ibi tí Ògún tógún burú dé, Ògún ò ní kò ní ṣàánú ẹ̀. You cannot just kill innocent people like that. Ṣùgbọ́n tó bá yẹ pé ọlọ́dẹ yẹn ó ṣe àṣìṣe tó pa ẹ̀dá ènìyàn bíi titi ẹ̀, ó gbọ́dọ̀ wá confess pé nǹkan báyìí lòun ṣe. Wọ́n wá ṣẹ̀ wá ṣe ètùtù, ṣe gbogbo ẹ̀, ó máa fi ra ẹ̀ sílẹ̀ ni. Ṣùgbọ́n tó bá rò pé òun ṣe àṣegbé, kò sí àṣegbé lọ́dọ̀ Ògún. Òun náà ṣe máa ń pe Ògún ní ègbè lẹ́yìn ẹni tí ó kàn lè. Tó bá jẹ́ ọmọ Ògún lákàyé, you cannot do any nonsense. O ò gbọ́dọ̀ ṣe. Yàtọ̀ sí pé lọ́jà, bóyá ṣe hàn pé ǹsìn wọ́n ń pè kan ní defence. Jagunjagun lògún, ológun ni. A lè sọ pé Ògún ò pààyàn, jagunjagun ni. In that case, tó pa àwọn tó pa yẹn, àwọn tó fẹ́ pa àwọn èèyàn ẹ̀, àwọn ló lọ pa. Ṣe mọ̀ ká àwọn táwọn sọ̀rọ̀ wọn sí, ológun làwọn méjèèjì, jagunjagun làwọn méjèèjì. So tó bá sọ pé olóyè, tó bá sọ pé bóyá olóyè ó jagun, bóyá ó pààyàn, tó bá jẹ́ pé Sunday Igboho lọ ń pa èèyàn anyhow, ìgbà tí wọ́n fẹ́ pa á níjọ́sí, ó yẹ kán ti rí pa. Tó ti lọ sọ́dọ̀ ẹ̀yẹ, ó yẹ kán rí mú. Ògún ò kì í gbè lẹ́yìn, torí Ifá sọ pé ẹni tó bá ṣòótọ́ ni mọ̀lẹ́ ń gbè. Bẹ́ẹ̀ ni. So ẹni tó bá ń ṣiṣẹ́ Ògún, wọ́n wà very caution. Ó tún wá wà nínú Ifá pé táwọn ọlọ́dẹ bá tún wá kú, bó ṣe jẹ́ pé ìsìn, torí pé ẹ̀sìn àjèjì tá à ń ṣe, gbogbo ẹ̀ máa ń fà kóbá. Ó tún ní orò tó tún gbọ́dọ̀ ṣe fún wọn nítorí iṣẹ́ tí wọ́n ṣe yẹn. Ó ní orò, bó ṣe ń ṣe òkú wọn yàtọ̀, wọ́n tún gbọ́dọ̀ ṣe orò. Ó tún lórò tó máa ṣe fún wọn sódà tán bá padà dé òde ọ̀run, kán ba lè rí àánú gbà. Ipe ọlọ́dẹ kan lọ sínú igbó lọ ń pẹran lásán, èyí tí ò tiẹ̀ jagun, tó bá kú, ogbó, wọ́n gbọ́dọ̀ ṣòro fún. Bọ̀ torí pé àmọ́ ìṣẹ̀ṣe wa, àmọ́ irú àwọn orúnmọlẹ̀ ta ní, àmọ́ báwọn baba ńlá wa ṣe rí, a lọ ṣọ́ọ̀ṣì, àní Jésù àti lílẹ́yìn kójú má ti ní, ó mà ṣe ó bàbá, àti nílẹ́yìn kójú má ti ní, ó mà ṣe ó bàbá, ó mà ṣe ó bàbá, ó mà ṣe ó bàbá, àti nílẹ́yìn kójú má ti ní, ó mà. Ṣùgbọ́n nínú Báíbù, Jésù sọ pé òun rán yín gẹ́gẹ́ bí àgùntàn lọ sáàárín ìkòkò. Ó wà ní Matthew 10 ni o. Mi ò kàn nǹkan torí ibi tọ́rọ̀ èmi àtẹ̀yìn Christian ti máa ń wá nìyẹn. Bible lèmi máa ń quote. Ó ní èmi rán yín gẹ́gẹ́ bí àgùntàn lọ sí àárín ìkòkò. ML blog Mayemi. Ó ní òun rán yín gẹ́gẹ́ bí àgùntàn lọ sáàárín ìkòkò. Ó ní ẹni tó bá wá protect ara ẹ̀, I sent you as a sheep among the wolf. Ó ní ẹni tó bá try láti save soul ẹ̀.
Tó bá try láti gba ẹ̀mí ẹ̀ là, ó ní ìyẹn Jésù bó ṣe sọ nìyẹn o, ó lóun ní báwọn jọba. Ó ní ẹni tó bá try láti save soul ẹ̀, ó ní tánà ló máa burn nínú iná. Jésù ò fún yín, ó ní ẹ gbọ́dọ̀ protect ara yín. Ògún tó fún yín ní bulletproof, tó fún yín láyẹta, tó fún yín ní òkì ìbọn, tó fún yín ní gbogbo ẹ̀, Ògún yẹn ẹ pé ní atinilẹ́yìn kójú má ti ni. Ẹni tó wá rán yín gẹ́gẹ́ bí àgùntàn lọ sáàárín ìkòkò, ẹ̀yin ẹlẹ́wà ń kọrin pé àtinilẹ́yìn kójú má ti ní, ó mà ṣe ó bàbá, àtinilẹ́yìn kójú má ṣe. Àpọ̀pọ̀ kó wa lọ́pọlọ àbúrò kó wa lọ́pọlọ. Reason ni pé nígbà tí n bá lọ sí ṣọ́ọ̀ṣì tó sọ pé olùgbèjà ọmọ òrukàn, báwo ni mi ṣe ní máa kí Jésù ní oríkì tí òun ṣoríkì ẹ̀? Because mi ò mọṣẹ́ tó Ògún ṣe, but àwọn bàbá ńlá mi ti sọ pé òun ní olùgbèjà ọmọ òrukàn. Bọ̀ nítorí colonization, colonial dé, colonial twist ẹ̀, colonial ó twist ẹ̀. Àwọn Muslim náà wá sọ pé à Allah o, òun ló ń gbèjà ọmọ òrukàn. Àwọn náà ní Allah lólùgbèjà ọmọ òrukàn, but yàtọ̀ sí ká sọ àríbi tí Allah ti gbèjà ọmọ òrukàn. Ṣùgbọ́n Ògún bàbá ti yín dọ́ládọ́lá á gbèjà o ọmọ òrukàn, torí pé a mọ àwọn bàbá yẹn. And so so sad, because àwọn tó pera wọn ní jagunjagun wa yìí náà, bísímìlà ìràmọ́nì ni o, Rahim ni o. Kí là ń try láti sọ ni pé àwọn gan ò fi ìyìn fún àlálẹ̀ wọn. Wọ́n lè jẹ́ kí n sùn. Ok, ẹ jẹ́ ká sùn. Wọn ò fìyìn fálálẹ̀ wọn torí pé wọn ò mọ bàbá wọn mọ́. Kọ́ tá à ń pè ní colonization nìyẹn. Colonization ni mò ń ṣàlàyé látàárọ̀. Òun ni ò jẹ́ ká mọ nature àwọn alálẹ̀ wa. Tọ́n bá fẹ́ sọ̀rọ̀ òrìṣà ńlá ń sìn, wọ́n á ní aníre níwà, wọ́n ní òsọ nìkan aṣọ ẹnìkan aṣọ digba ẹni ẹnìkan ṣoṣo, Ọbàtálá aṣọ di igba. Ṣé mọ̀ pé kéèyàn sọ̀yàn kan ṣoṣo di igba, that is pé ó máa ń fúnyàn ní blessing. Àgbà lọ́wọ́ aláìní fún níní. Ifá máa sọ pé jẹ̀bútú ire, jẹ̀bútú ire là ń bá ní lẹ́sẹ̀ ọba òrìṣà. Ṣé mọ̀ pé Ifá ti sọ fún wa bẹ́ẹ̀ yẹn pé tó bá ń wá ire o, wọ́n ní Ọbàtálá ló òun ló máa fún ẹ níre. Ifá ti sọ yẹn fún ẹ pé jẹ̀bútú ire la máa ń rí lọ́ba lẹ́sẹ̀ ọba òrìṣà, pé anybody tó bá ti wà ní ẹsẹ̀ ọba òrìṣà o, ire ni o, ire ni o. Ṣe rí pé Ifá ò sọ̀rọ̀ pé jagunjagun sí pé kó lọ jà, kó lọ ṣe kinní kan. Ifá ti sọ bọ́bàtálá ṣe jẹ́ fún wa. Ṣùgbọ́n àwọn gospel artists àtàwọn màmá wa, màmá Bọ́lá rẹ̀, gbogbo wọn, gbogbo oríkì òrìṣà ńlá òun náà tún fún Jésù. Ifá ti sọ fún wa pé Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún àtórí ẹni tí kò sunwọ̀n ṣe, òdìdì tí ń di orí èlémèrè. Ọ̀rúnmìlà náà ń pè ní onílé orí òkè tó ń rí àfòpin ẹyẹ. Onílé orí òkè tó ń sọ yẹn, ó ṣòpin Ọ̀rúnmìlà ti gbé ní upstairs rí ni o. Ifá sọ̀rọ̀ àjà ilẹ̀, Ifá sọ̀rọ̀ orí òkè. So ó sọ fún yín pé àwọn bàbá yín ti ní civilization rí, pé Ọ̀rúnmìlà ń gbé ní upstairs, onílé orí òkè. Ifá ti sọ nature Ọ̀rúnmìlà fún yín. Ó sì sọ fún yín pé òun ni atáyé rọ. Ìgbà tẹ́ dé church, àtayé rọ wá, Jésù ni o, ráwọ àmà mi bẹ. Ṣé ayé náà rọ dìsín? Gbogbo wa là ń fojú sọ́nà ọ̀rọ̀ ayé màmí fàdúrà. Atárayọ bí agogo àrùkò ti tó wà táyé ṣe. Kí la gbogbo orin tá a wá kọ yẹn, ǹjẹ́ a rí result? No, it's all mental problem, it's just mental control. We didn't see the result. A rí result because the Ifa has explained to us the nature of the irúnmọlẹ̀, but Nígbà táwọn bàbá wa gba Christianity, they converted the, wọ́n fẹ́ sọ Christianity di òrìṣà títí wọn. They now started calling all the irúnmọlẹ̀, all the irúnmọlẹ̀ now, they gave the attribute, because nínú tradition, each irúnmọlẹ̀ have their own role. Ẹ lè fẹ́ iná kẹ́ lọ máa pe Ṣàngó, bó tiẹ̀ jẹ́ pé wọ́n sọ pé Ṣàngó ada Ṣàngó ni òrìṣà ńlá ti ní ọba ní Ògún ti Ṣàngó náà ló fún Ògún níná, Ògún náà ló fún Ṣàngó níná, right? Àrá ni Ṣàngó látilẹ̀, ṣùgbọ́n ṣe understand, àrá ni, ṣùgbọ́n iná Ògún gangan gan náà ló fún Ṣàngó níná. Tí Ifá sọ fún wa pé ọlọ́dẹ pé bí Ògún ṣe, bí Ṣàngó ṣe ń jẹ ọta, bó ṣe ń jẹ èèsàn yẹn ni iná yẹn ń pọ̀ sí, débi pé iná yẹn wá pọ̀ gan. Ìyẹn kì í ṣe Ṣàngó Aláàfin o. We are talking of Ṣàngó Ayílẹ̀gbẹ́ ọ̀run, Ṣàngó àkọ́kọ́ tí àwọn bàbá wa náà tún gbà pé òun náà ní Ọ̀rànfẹ̀ onílé iná. Òun ni wọ́n máa ń pè ní alágbádá iná. Tẹ́ bá lọ sí church, tẹ́ lọ́nkọ̀ alágbádá iná, alágbádá iná, Ọ̀rànfẹ̀ ní bàbá ńlá yín ni alágbádá iná. That oríkì existed before they brought Christianity. Kò ń ṣe Olódùmarè náà ń pè lálágbádá iná. Òun náà sọ pé gbogbo ara ẹ̀ kìkì iná tí ò lè bá yàn gbé mọ́, nítorí pé iná ni, àti lójú àti lẹ́nu, bó ń sọ̀rọ̀ iná, bó ń rìn iná. Exactly, bàbá mi, Ṣàngó àríra. So tó bá ń sọ̀rọ̀ iná, because Ṣàngó Aláàfin òun náà tún bọ Ṣàngó àkọ́kọ́ yẹn ni, tóun náà fi wá níwò agbára yẹn, tó wá fi pé àbí reincarnation àwọn alálẹ̀ ni. Bọ̀ nǹkan tí ìtàn Ṣàngó Aláàfin kọ́ wa ni pé tó bá jẹ́ pé a sọnù, we would have had more people like Ṣàngó Aláàfin now. Tó bá dẹ̀ sọ pé aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, òrìṣà ńlá ni, because òrìṣà ńlá ni ó wà ní ìjáàjì sun. Ẹni tó bá tí wọ́n bá ṣí lójú, tó bá rọ́ Bàtálá, nǹkan tí mò ń sọ yìí ò ní doubt ẹ̀. O ò lè wo Ọbàtálá fún one minute, ojú ẹ̀ á fọ́. Tí Ọbàtálá bá transfigure, I've experienced it twice, bó ṣe máa dijú lélẹ̀. Tó bá ń tọ́ Bàtálá bá reveal ara ẹ̀ fún ẹ, tí bàbá bá fara ẹ̀ hàn ẹ́, tó bá yíra padà, you know bàbá is always in white, ṣùgbọ́n tí bàbá bá change, tó kàn yí padà pé mo fẹ́ kó rí mi tán, o ò lè wò wọn ò bí ẹ dá, wọn ò bí ẹ dá, o ò lè wo Ọbàtálá ń bò. Ṣé o lè wo oòrùn ni? You can't. O ò lè la Ọbàtálá ò lè transfigure. Tó bá transfigure, kò lè lo one minute, because tó bá lo one minute, ẹnìyẹn máa fọ́jú. The glory is too much. So when you down in the church, tó wá sọ pé orí alágbádá iná, ó ti kọ́kọ́ pe Ọ̀rànfẹ̀ aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, òrìṣà ńlá nìyẹn, ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bí ara Ọbàtálá ni. Ọ̀rọ̀ mi dọ̀wọ́ rẹ̀, alágbádá iná o, alágbádá iná, Ọ̀rànfẹ̀ onílé iná, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, òrìṣà ńlá alábàláṣẹ, ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bí àṣà. Wọn pé tó bá ti ń po òrìṣà ńlá, ọba ni Ọbàtálá, ọba àrìṣà, ọba takuntakun. So it's always ọba in the front of his name, àbí kàn fi olú sí. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bí ara, ọ̀rọ̀ mi dọ. So you are Ọbàtálá ló ń venerate, because ó bá rò pé Yahweh ló ń pè, Yahweh ò gbọ́ èdè ẹ. It's only you have been deceived by colonial pé Yahweh gbọ́ èdè tó ń sọ. That's why àwọn Jew believe pé they can only communicate to Yahweh in their language. So Yahweh ò gbọ́ èdè ẹ. Alágbádá iná o, aláwọ̀ tó lè rò, Yahweh ò mọ̀ túmọ̀ ẹ̀, Jehovah ò mọ̀ túmọ̀ ẹ̀. So you are only wasting your time singing that song. You are venerating òrìṣà ńlá when you call those tradition, because all those names have been attached to those òrìṣà. It has nothing to do with your foreign god. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ, that's Ọbàtálá ló lóríkì yẹn. So ó sọ pé Ọbàtálá ni òun sọ fún pé òun lọ̀rọ̀ ẹ̀ dọwọ́ ẹ̀, but the same ìwọ tó sọ pé ọ̀rọ̀ owó ẹ̀, because you have been brainwashed, wàá tún bù again. And that's why tó fi jẹ́ pé sometimes Most of all this miracle tá a máa ń rí lọ́dọ̀ wa, ẹ̀ rí pé òyìnbó kì í rí. Ṣé àbẹ́ ti rí kí miracle máa ṣẹlẹ̀ ṣọ́ọ̀ṣì òyìnbó ni? Kò lè ṣẹlẹ̀, because àwọn ancestors ló ń visit yín tó ń ṣe miracle fún yín, kì í ṣe Jésù, because àwọn ancestors yẹn lẹ̀ ń venerate. Mo máa ń sọ kankan tó bá yẹ pé lóòótọ́ bí Jésù yẹn ṣe ní agbára, wọ́n pé Jésù lágbára gan, bẹ́ẹ̀ ṣe báwa bá ṣe ń purọ́ fúnra pé ta ló lágbára? Jésù ló lágbára àtògo nínú ayé mi o, Jésù ló lágbára ọba. Kí ló dé? Àwọn òyìnbó ló yẹ kó kọ́kọ́ fi àwọn tó gbé Jésù wá, àwọn ló yẹ kó kọ́kọ́ demonstrate agbára Jésù. Kò ń ṣe àwa ló yẹ ká máa demonstrate agbára Jésù fáwọn òyìnbó, káwọn òyìnbó máa wò wá pé ẹjọ́ kò yé wa, ṣebí nǹkan táwa gbé wá ní wáyé tó ṣe wá jẹ́ pé àwọn ló wá ní agbára tó wá ń ṣe kinní. Ó ṣe wáyé pé lẹ́yìn ìgbà tó yẹ àwọn ló yẹ kó demonstrate, àwọn tó ní Jésù yẹn, àwọn ló yẹ kó demonstrate agbára Jésù fún wa, kì í ṣe èmi. Nísìnyí mo lọ sí kinní sìn, mo fẹ́ lọ sọ fún wọn pé ah, God mi superior. Ok, èmi tí mo ní God, mi ò lo spirituality, mi ò fi God yẹn padán. Ẹni tí mo wá gbé God yẹn lọ bá, ó wá ń fi God yẹn padán. Màá máa wò pé God yẹn nìyẹn títí ó ti lo nǹkan kan náà, ó ti lo nǹkan kan dẹ̀. Mo dé wá bẹ̀rẹ̀ sí ń kí oríkì àwọn baba ńlá mi fún God yẹn. Ṣé rò wáwọn òyìnbó jẹ́ mùmú ni? Àbẹ́ rò káwọn òyìnbó mọ̀ pé gbogbo oríkì tẹ́ ń sin fáwọn baba ńlá yín lónìí, wípé àwọn ò lóríkì? Tẹ́ bá déwájú kí n ṣàṣìṣìn ẹ kì í dọ̀la, orí ẹ̀ ò lè wú. Àbọ̀rọ̀ àbọ̀yẹ bàbá mi, mo kì í sà. Bẹ́ẹ̀ déwájú King Charles, bẹ́ẹ̀ kí King Charles, orí ẹ̀ ò lè wú, toróríkì òun ṣe culture. Kódà àwọn Ìgbò tó súnmọ́ wa ń bẹ̀ yẹn, bẹ́ẹ̀ kí ọba Ìgbò, kò lè nítumọ̀ sí, because kì í ṣe àṣà, kì í ṣàṣà ẹ̀. Ìgbò tájọ jọra wa, tó yẹ pé tẹ́lòmíì bá ń lọ, wọn á rò pé Ìgbò ni. Ẹ lọ sílẹ̀ Ìgbò, kẹ lọ máa kí oríkì, kẹ máa sọ pé ẹ rí ẹ ọba kìnnìkan kìnnìkan, ọba rẹ̀ rẹ̀ bí òsùn, kẹ máa sọ ilé, kò lè dá yín lóhùn, kò lè dáhùn. Àwọn orin kan náà wà tó máa ń afúyẹ́ gẹ́gẹ́ tí ò ṣe ń gbé jìgìjìgì àtẹ Odùduwà ni. Odùduwà ẹ̀dẹ̀ ń kọ fún Jésù. Odùduwà, ẹ lọ wá oríkì Odùduwà. Odùduwà ni òun ni wọ́n kọ oríkì ẹ̀ ní afúyẹ́ gẹ́gẹ́ tí ò ṣe ń gbé jìgbìjìgbì ní àtẹ ilẹ̀. Wọ́n dẹ̀ ti kọ́, wọ́n ti ẹ̀wá àwọn afẹ́ pé kábíyèsí mo ṣe bàrẹ́ ọba Odùduwà lẹ́yìn venerate, kì í ṣe Jésù, because Jésù, wọn kí Jésù lóríkì yẹn rí, so oríkì yẹn ò nítumọ̀ sí Jésù gan. Òtí ẹ̀dínwó pé ń bá òun sọ̀rọ̀ gan. Ṣé ẹ wọ́n ti pè láfúyẹ́ gẹ́gẹ́ tí ò ṣe ń gbérí ni tó ṣe wá tí ẹ tẹ́ wọn á máa pe Jésù ní àfúyẹ́ gẹ́gẹ́ tí ò ṣe ń gbé, àfúyẹ́ gẹ́gẹ́ tí ò ṣe ń gbé. Àfúyẹ́ gẹ́gẹ́ tí ò ṣe ń gbé, jìgìdìjìgbì àtẹ ilẹ̀pẹ̀. Ẹ́ tẹ́ ẹ sọ yẹn fún, kò lè dá yín lóhùn because kò ń ṣe oríkì ẹ̀, Odùduwà ni. So kí là ń try láti sọ ni pé ẹ wo damage tí àwọn colonials, ọ̀rọ̀ colonial ló gbé mi wá síbí ìbá tí mò ń sọ látẹ̀kan o, pé what colonial did, this is how they cut us away out of our history today, tí a mọ ìtàn ara wa mọ́. So we could not learn from the past. Àwọn oríkì tá à ń sọ ń sìn, afúyẹ́ jẹjẹ tí ò ṣe ń gbé, jìgbìnìjìgbì àtẹ ìlẹ̀kẹ̀, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, attribute Odùduwà, nǹkan tó Odùduwà táwọn tó máa lọ bọ Odùduwà, tó máa pe Odùduwà fún pé this, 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 Ifá máa ní kán lọ bọ́. So kí ni mo try láti sọ ni pé we didn't know. We have àti gbé gbogbo ẹ̀ fún foreigner. So, and part of this that we were not able to learn from our own, we could not mọ wrong and nǹkan tí àwọn bàbá wa ṣe, àmọ́ mistake tí wọ́n ṣe, àmọ́ how they were able to build their civilization with unity. À ń wọṣọ lénìí, à ń wọṣọ òkè, à ń ṣe, Òrìṣà ńlá gave us aṣọ. Ọbàtálá ni. Ọjọ́ kan mo wo woman kan, ó wọṣọ òkè, ó ní, "I am proud ọmọ Yorùbá." Ó ní, "Ah, Jésù ó mà ṣe o." Mo ní tí màá yẹ pé ó yọ ọmọ àlè, òrìṣà ńlá ló yẹ kó o dúpẹ́ fún pé aṣọ tó wọ̀ yẹn, Ọbàtálá ló yẹ kó o fìbà yẹn fún, torí òun ló fún ẹ láṣọ wọ̀, òun ló jẹ́ kó o wọṣọ. Kì í ṣe fíìmù Odùduwà irọ́ tó wà lórí íńtánẹ́ẹ̀tì, torí àyè máa treat fídíò yẹn. Mi ìfẹ́ kó dàbẹ́ ni pé kí bàbá Fátómilọ́lá má rí mi bí ọ̀tá àwọn. Ìgbà tán wá bá mi pé ká sọ̀rọ̀ nípa fíìmù yẹn ní táyì táwọn sọ̀rọ̀ bàbá Fátómilọ́lá, mi ì dẹ̀ fẹ́ kí bàbá yẹn lọ sọjú sí mi lára pé ẹ̀ṣẹ̀ wo ló ń gbà lọ́wọ́ ọmọ tó ń gbé lóyìnbó yìí tó wá kọjú sí òun lára, torí bàbá wà nínú fídíò yẹn. Mi ì dẹ̀ blame bàbá Fátómilọ́lá, torí pé àwọn irọ́ tí wọ́n pa fún wa, òun náà fi ṣe ṣóò tó yẹ pé àwọn bàbá wa ìhòhò ní gbogbo wọn wà, tó Odùduwà wá wọṣọ òkè fún wọn. Ẹjọ́ ṣán wọṣọ òkè ní Mẹ́kà, tára Mẹ́kà wá wá? Ṣèbí tó bá yẹ pé Odùduwà wá wọṣọ fún wọn, ṣèbí dọ̀rọ̀ mi tó wọ̀ ní Mẹ́kà ló yẹ kó wọ̀ fún wọn? Ṣé aṣọ òkè wa ló yẹ kó wá wọ̀ fún wọn ni? Do you see the lie, the deception in the video? Somebody came from Middle East, ó wá kọ́ wọn láṣọ òkè. Ibi tó dẹ̀ ti wá, wọn wọṣọ òkè, because nínú fíìmù yẹn, ṣe làwọn bàbá tiẹ̀ náà wérí, tóun náà wérí. Ó dẹ̀ wá fún wọn láṣọ òkè, kò fún wọn ní kọ́ṣọ̀ títí ẹ̀. Ṣe rí pé kò make sense? Kò make sense. Nínú fíìmù yẹn, Odùduwà adé adé wá, ṣé wọ́n dádé ní Mẹ́kà? Ọ̀rúnmìlà ló ṣe adé fún wa. Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún, òun ló fún àwọn ọba ládé. Ifá ni aládé. Ṣe mọ̀ kọ́ máa ń sọ pé aládé ni Ifá? Ifá ló ní adé, Ifá ló fún wa ní adé. Adé tá à ń dé yẹn, Ifá ló ní. Ifá ló ní adé, Ifá ló ní ọ̀pá àṣẹ. Ẹ̀kún táwọn ọba fi ń decorate ara wọn, Ifá ló fún wọn. Bàbá wa Ọ̀rúnmìlà náà ló ṣe àkún. So many things láàmọ̀. We lack àmọ́ kankan. Kí ló dé ṣẹlẹ̀ ni pé colonials ló cut wa off. Colonial ló cut wa off, because colonials, especially the àwọn colonial ẹlẹ́kejì, gbà tí wọ́n dé, wọ́n feel inferior, because bíbá tán bá àwọn bàbá wa, akọ ni wọ́n bá wọn, akọ ni wọ́n bá àwọn bàbá wa. Máa ní kí ilẹ̀ lanu kó gbèyàn mi lóye. So wọ́n akọni náà, akọni wọ́n bá wọn lákọni. Ókè, gbogbo sórí táwọn CAC máa ń sọ, Babalọlá sùn, òjò lágborí ẹ̀ kọjá, ó gbẹ. Ṣọ́n bí pásítọ̀ CAC kan tó lè ṣe mọ́ ayé Babalọlá yẹn, ojú wọn sì dúdú ń gbà yẹn, wọn ò tí ì sọ ìṣẹ̀ṣe nù pátápátá. Ṣé bọ́nẹ̀gẹ̀ ni bàbá Babalọlá ni? Kékeré náà ti ṣe gbogbo àjò sí lára tó ti dá alágbára láti kékeré náà ti sọ lágbára. Wọ́n ti àti Bósè Orímọládé, gbogbo wọn àti Ọ̀ṣọ́fà, ọmọ Ifá ni wọ́n. Àwọn bàbá wọn ṣe bọ́nẹ̀gẹ̀. Àwọn ọmọ tó bí, tó ń ṣe ẹsẹ̀ ìtayé fún, tí wọ́n ṣe bó ṣe yẹ kó ṣe ṣe fún wọn, tífà ti sọ pé ọmọ alágbára ló ń bọ̀, báyìí ní ṣe ṣe, báyìí ní kò ṣe ṣe, but ìgbà tí wọ́n lo agbára yẹn fẹ́ sí àjèjì. Torí pé nǹkan tí brain tó pass sínú ọpọlọ wọn, òun ni wọ́n, òun ló òun náà display. Ṣe wọ́n pé nǹkan tẹ́ bá program sínú kọ̀ǹpútà, òun ni kọ̀ǹpútà máa máa. So who is oldest? Òrìṣàlá is the oldest irúnmọlẹ̀, not Ọ̀rúnmìlà. Ọbàtálá is the oldest. Nǹkan tó program sínú wọn. How come you cannot see any Christ? Gbogbo àwọn pastor tó máa halẹ̀ ń sìn, ẹni mélòó ló lè ṣe nínú wọn? They can't do it. They can't do it because they have compromised. Wọn ò ṣe orò fún wọn, wọn ò ṣe orò wọn láti kékeré, so wọn ò ní agbára, ẹnu ni wọ́n ní. That's why tó yẹ pé nínú Mount Zion, tó máa sọ pé Jésù o, Jehova báyẹn rí, tí náà máa sọ, tá máa ṣe gbìrìgbìrìgbìrì, tó máa máa wọlé, tára máa máa sán. Ṣùgbọ́n tó bá pé Ṣàngó, kò ní dáhùn. Ṣùgbọ́n in reality, ta ló fẹ́ gbéná wojú ẹkùn? Yes, Mount Zion, ẹni tó bá láyà kó wọ̀ ọ́. Pastor Mike Bámilóyè, kóun àtàwọn oníṣàngó kan wá practice ẹ̀ bọ́n ṣe lọ practice ẹ̀ nínú Bible, tí wọ́n náà ń pe Yahweh, tí wọ́n ń pe Baal, kó wá pe Jésù àti Jehovah, kí iná wá sọ? Káwọn oníṣàngó wá pe Ṣàngó, ká wá wọ ẹni tí iná máa sọ. Yeah, Gbogbo yẹn movie nìyẹn. Let's go to practical class. Káwọn oníṣàngó wá demonstrate ẹ̀. Àwọn pásítọ̀ wa tó ń sọ pé ẹ mi ò tí ì ráyè ti bàbá yẹn lé nítorí mi ò fẹ́, I want to go to that place. Bàbá Ezekiah bí pé Jésù táwọn mọ̀ kì í ṣẹgbẹ́ Ifá, kì í ṣẹgbẹ́ Ọ̀rúnmìlà yẹ pẹ̀lú agbára ẹ̀mí mọ́ tí bàbá ní ẹgbẹ́ bàbá wa lọ jó nínú iná náà. Ṣèbá ń ráwọn eléṣù tó ń ṣọdún, tó ń jó ní, tó ń rìn nínú iná báyìí, tó ń walk majestically nínú iná tí ò dẹ̀ sí nǹkan tí iná fi ṣe wọ́n. Àwọn egúngún rìn nínú iná, àwọn oníṣàngó rìn nínú iná, àwọn ológun rìn nínú iná. Ṣèbáwọn náà lágbára àbí agbára Ọ̀rúnmìlà ṣe agbára ti Jésù yẹn, káwọn náà kò ságbára tó dàbí ti Jésù, agbára, agbára, agbára tó kọ́ wá lọ fi rìn nínú iná náà. Gbogbo church, all those practical, ẹ jẹ́ ká convert theory padà sí practical. Let's do it. Let's take this thing beyond theory. We want to see the practical aspect. Kí àwọn pastor tó sọ pé Jésù ló superior, yes, pé Jésù táwọn ń sìn kì í ṣẹgbẹ́ Ifá, kì í ṣẹgbẹ́ Ọ̀rúnmìlà, kò ságbára tó dàbí Jésù, yes. So ẹ wá dá iná sílẹ̀, kẹ́ ẹ gbanú iná yẹn kọjá. Ìyẹn lè bá fi convince wa pé agbára kò sí, agbára Jésù ló lágbára jù. But ẹ bá ti lè ṣe yẹn, na MFM o, we no be MFM again o. Baba Fadare Àkànbí Latif, you are welcome. Ṣọlá Àdìo, ẹ káàbọ̀. We no be mumu follow mumu again. The day of MFM don pass o. We no be MFM again o. This is how they program us. We were programmed. So, and because of the programming, we lack knowledge of our history, we lack knowledge of our identity, we don't know who we are, and we lack knowledge that our ancestors, yes, as I said, they had their own shortcomings. Sometimes, wọ́n ní ọ̀sán yìí ṣe léyìí. Ṣe bá tí wọ́n bá fi tọ̀ yẹn sínú history, báwo lẹ ṣe fẹ́ mọ̀? But yet, at the end of the day, they were like this. That's why up to today, tí bá fẹ́ bọ̀ ọ̀sán yìí, we go to Ifá. Ọmọ Ògún tó bá ní problem, Ifá lè sọ pé ọ̀sán yìí ni kó lọ bẹ̀, ọ̀sán yìí ló máa solve problem ọmọ Ògún ẹ̀. Ọmọ ọ̀sán yìí tó bá ní problem, Ifá máa ní pé ọmọ Ọbàtálá, Ọbàtálá ni kán lọ bá. Tọ́ bá dẹ̀ lọ bá Ọbàtálá, àrí solution. Bó òrìṣà lọ̀sán yìí, òrìṣà lògún, òrìṣà bọ̀. Ẹ́ rí i pé Ifá máa direct yín. Ṣàngó ló ní this time around. Ifá máa ní pé egúngún, Ifá máa ní pé ọ̀ṣọ́ òṣì, Ifá máa ní òrìṣà oko. Kí là ń tà láti sọ ni pé Ifá ò ní sọ pé torí pé mo ti jọ́ ọmọ Ògún. That is, we are talking of how they built their civilization, and that's what happened to our generation now. Ẹ̀sìn tá a gbà, òun ló ń bayé wa jẹ́ lénìí. Ibi tẹ́sìn yìí ti wá, there has been a division tó yẹ pé nínú Bible náà alágbọ́pọ́n ti ń para wọn. Káṣẹ̀ wàá kún pé Adam and Eve ló bí gbogbo àwọn yẹn, torí ebi oṣù ọmọ Adam and Eve, àwọn ọmọ orúnmọ ló ń ṣọmọ Adam and Eve. But kí la kà nípa sórí àwọn ọmọ Adam and Eve? Àwọn ọmọ Adam and Eve ti ń para wọn. God ó sọ pé káwọn ọmọ Jacob, ó ní kó máa pa gbogbo ọmọ Adam and Eve. Gbogbo àwọn tó wà nínú Bible tá a kà, àwọn Egyptian tó ń sọ bọ́n ṣe nínú narration tó ń fún wa ni o, Adam and Eve ni bàbá wọn o. God ní pé kí wọ́n bẹ́ orí gbogbo àkọ́bí ní Egypt. Ó ní kán gbogbo láti bọ́n ṣe ń lọ ní Egypt báyìí, kó máa pa gbogbo àwọn ọmọ Adam and Eve lọ. Ṣùgbọ́n Adam and Eve náà pé bàbá wọn, kó máa pa wọn. God ní kó pa gbogbo wọn, kó pa gbogbo wọn, kó pa gbogbo wọn. Àkàánú Bible bọ́n ṣe ń sọra wọn ló kò pa, bí wọ́n ṣe pa Stephen nítorí pé ó tẹ̀lé Jésù, ṣe bí àbí àkàánú Bible. So nǹkan tó sọ wá di ọmọ ìyá Haúsá lénìí nìyẹn. Kò ń ṣèpè Aólẹ̀ ló mú wa o, èpè Aólẹ̀ kọ́ ló mú wa o. Ẹ̀sìn àjèjì tá à ń ṣe, òun ló sọ wá dọmọ ìyá Haúsá, òun ló sọ wá di ọmọ ìyá Haúsá lénìí, tó fi jẹ́ pé aláfẹ́ gba Yorùbá Nation. Láti gbàtà aláfẹ́ gba Yorùbá Nation, tí a bá bá Ààrẹ Ọ̀nà Kakanfò jà, tí gbogbo wa bá fèsì Ààrẹ Ọ̀nà Kakanfò, tí wọ́n bá Ààrẹ Ọ̀nà Kakanfò jà ń sìn lọ́wọ́ kúrò lórí Ààrẹ Ọ̀nà Kakanfò, Tó bá tún máa tó bí 3 months, wọ́n á tún bẹ́ sórí Sunday Igboho. Tó bá kúrò lórí Sunday Igboho, wọ́n á bẹ́ sórí Bánkẹ́ Ají. Gbogbo àwọn people yìí ni mo ṣe show fún rí. Mo ṣe show fún olóyè, ẹnu mi fẹ́ẹ́ bó, ẹnu mi fẹ́ẹ́ bó. Màá tún jí lóru, tó bá ti sọ pé Sunday Igboho, màá tún jáde. Kóìkí olè, ẹ lọ wo àwọn show tí mo ṣe fún Kóìkí. Ara wa náà tá fẹ́ gba Yorùbá Nation yìí náà ni o. Kóìkí fi ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ ńlẹ̀, ó lọ risk life ẹ̀ Nàìjíríà. Ó lè máa ná pé Kóìkí, àbí wọ́n sọ pé ó lè ní gbogbo owó tó ní kán dá fún báyìí ló ṣe ṣe. Wọ́n tiẹ̀ sọ pé ó ti ra ilé sí London nígbà yẹn. Kò sí nǹkan tí wọ́n sọ tán. Ìgbà tí wọ́n lọ tó fi lọ attack olóyè, wọ́n tún gbé voice message káàkiri gbà yẹn, ọ̀rọ̀ tí Kóìkí sọ sí group. Wọ́n ní Kóìkí ń yọ olóyè. Ẹ jẹ́ ká rán wa létí ọ̀rọ̀. Wọ́n ní Kóìkí, wọ́n ní ó ń yọ olóyè. Tẹ́ bá lọ sí lọ Google ẹ̀, Facebook àbí íńtánẹ́ẹ̀tì, ò kí ń gbàgbé nǹkan, ẹ máa rí. Wọ́n ní ṣe nínú Kóìkí ń dùn. Àwọn kan tún ní girlfriend Kóìkí. Gbogbo kìíní ló wà lórí íńtánẹ́ẹ̀tì. Wọ́n ló faṣọ búbú bojú, wọ́n lóun ló ń mú wọn lọ sí gbogbo kìíní gbà ìgbà tí wọ́n sọ pé, ṣé ìyàwó Kóìkí, ṣé mùmú ni àbí dìdìrìn? Màá máa gbénu lẹ́kọ̀ọ́ sìn. Èmi pé mo kàn wà lórí íńtánẹ́ẹ̀tì yìí, tí bá rìn lọ, tí mo wà lórí fóònù, àwọn tó mọ̀ mí rí, tó bá kàn gbọ́ voice mi, ẹlòmíà kàn wẹ̀yìn á níyà, mo kàn ń gbóhùn yẹn wà, ẹjọ́ máa ṣẹ́yìn lómìnira ọmọ Odùduwà, nítorí pé ó ta ní à mo máa ń wò yín every time. Tó bá wojú mi, á ní pé báwọn ṣe gbóhùn yẹn, á sọ pé àwọn ò lè ṣe voice yẹn bọ̀. Ká tó wá sọ ẹni tó gbé nínú ilé Sunday Igboho, òun ló tún gbé. So ara àwa Yorùbá Nation yìí náà la bẹ̀rẹ̀ sí sọ ń gbà náà o. Ara àwa Yorùbá Nation yìí la sọ pé kí wọ́n yọ Kóìkí, wípé Kóìkí kíní kan kìíní kan. Ara wa Yorùbá Nation yìí ni, ara wa Yorùbá Nation yìí la sọ pé à Sunday Igboho ti gbàbọdè. Ó lè ní Bánjí Akíntóyè, bàbá àgbàlagbà. Thank you, ìgbìyànjú. Bàbá àgbàlagbà tó sacrifice ara ẹ̀ fún self determination nínú Yorùbá Nation yìí ni wọ́n lọ pé ìyàwó bàbá Akíntóyè wá. Ṣé bẹ́ẹ̀ rántí ṣó tí mo ṣe ń gbà yẹn pé màmá, irú mọ̀mọ́ wo ni yín, láti fi bring bàbá Akíntóyè down. Ṣé rí, mo ti sọ kí mi ò ṣe Yorùbá Nation mọ́ o. Mo declare ara mi out of Yorùbá Nation. Mi ò ṣe mọ́. Iṣẹ́ tó lódùwà Elédùwà rán mi láti máa kí ẹ pé mi ní dá sọ̀rọ̀ sọ. Tí bá rí nǹkan tó da nípa Olóyè Ìgbòho, màá sọ. Tí bá rí nǹkan tó da nípa Ìbà Gani Adams, màá sọ. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ìjà àwọn méjèèjì, àwọn tó wá bá mi pé kí ló opinion mi, mi ò ní opinion kankan. Mi dẹ̀ fẹ́ dá sọ̀rọ̀ àwọn méjèèjì mọ́. Reason ni pé mo count àwọn méjèèjì as immature people. They are supposed to be leader, but they are not mature. Both of them are not mature. I'm sorry to say it. That is my own opinion. I don't know what every other feel about it. And we that claim that we follow them as well, we are not mature. Because the why I say we are not mature is that if there is a crisis is coming, kò yẹ ká tún máa dáná sun things. We should always try and bring peace, because wọ́n ní tí ògiri ò bá lanu, aláǹgbá ò ní wọbẹ̀. I said that nínú Ifá, Ọ̀sanyìn àtọ̀rúnmìlà wọ́n jọ jà. It was in Ifá that they wọ́n jọ jà, tó sọ pé Ọ̀sanyìn gan ó lọ gbé nǹkan sẹ́nu ọ̀nà Ọ̀rúnmìlà. But at the end of the day, ìgbà tí wọ́n ta Tọ̀sanyìn, tí wọ́n Tọ̀sanyìn bó ṣe bára ẹ̀ lóko ẹrú, Ọ̀rúnmìlà ló padà lọ ra Ọ̀sanyìn lóko ẹrú náà. Ìjà tá à ń jà bí ká kúkọ kí ni Ifá fìyẹn ń kọ́ wa ni pé Ifá máa ń sọ̀tọ̀ òwe. Ifá fìyẹn ń kọ́ wa pé we should sometimes, tá a bá gbàgbé ọ̀rọ̀ àná, àní ní ọ̀rẹ́. Nǹkan tí Ifá ń sọ fún wa nìyẹn. Nǹkan tí Ifá ń try láti sọ fún wa nìyẹn pé tá a bá gbàgbé ọ̀rọ̀ àná, this particular Ọ̀sanyìn nínú Ifá, that's why I'm saying that nǹkan tí Ifá sọ fún wa, ẹ mọ̀ pé mi sìn Onífá lèmi and I am proud. I am onífá ni mí, and nǹkan tí Ifá sọ lèmi ń tẹ̀lé nsìn. Nínú Ifá, Ọ̀sanyìn, torí pé Ọ̀rúnmìlà máa ń sọ pé Ọ̀rúnmìlà, ẹbọ lọ̀rúnmìlà máa ń rú, Ọ̀sanyìn lóògùn gan. Ọ̀rúnmìlà lè máa ń sọ pé ẹbọ ẹlẹ́bọ, Ògùn ló lọ́jọ́ pé Ògùn, pé ẹbọ Ògùn, Ògùn ní kinní ni, ẹbọ gangan gan ní kinní. So Ọ̀sanyìn wá, ó try Ọ̀rúnmìlà. Even ọba ló ayé àtọ̀sanyìn náà, wọ́n náà jọ pò náà tọ́ ní bàbá olóde ó discipline Ọ̀sanyìn, torí pọ̀sanyìn lágbára gan, agbára yẹn dẹ̀ máa ń gùn. But at the end of the day, I'm saying that this thing happened to our ancestor. At the end of the day, Ọ̀sanyìn, ńgbà tí Ọ̀sanyìn tó lọ, tó di ẹrú, the same Ọ̀rúnmìlà tí Ọ̀sanyìn ti lọ gbé ògùn sí ẹnu ọ̀nà ẹ̀, tí wọ́n ní pé Ifá sọ pé Ọ̀rúnmìlà bóyá ní kó bá tiẹ̀ gbẹnu ọ̀nà yẹn kọjá, I can't remember nínú Ifá yẹn ṣá. And Ọ̀sanyìn, Ọ̀rúnmìlà, inú pàtàkì ẹbọ rírú láti kọ́ ìtàn yẹn. Ọ̀rúnmìlà got out of that trap. The same Ọ̀rúnmìlà later, actually later later saved Ọ̀sanyìn again. Nígbà tí Ọ̀sanyìn tó di ẹrú, Ọ̀rúnmìlà ló ra Ọ̀sanyìn, tó wà lọ rà ní Èjìgbò Mẹ́kùn, tó gbọ́sanyìn wálé. Lẹ́yìn ìgbà yẹn ni Ọ̀sanyìn ṣẹ̀ṣẹ̀ wá kọ́ Ọ̀rúnmìlà ní ewé àti egbò lóríṣiríṣi. Lẹ́yìn ìgbà yẹn ni Ọ̀rúnmìlà tó wá kọ́ Ọ̀sanyìn. Nígbà tó délé Ọ̀rúnmìlà, tó Ọ̀rúnmìlà ní kó bá òun roko, ní orókó kẹ̀, this are this this this, kọ́ báyìí ló ń ṣe, kọ́ báyìí ló ń ṣe. That's why Ọ̀sanyìn ní herbalist. Gbogbo àwọn míì tó máa ń pè ní herbalist ní ìta, tó máa ń pè ní oníṣègùn, they are not oníṣègùn, because ẹni tí ò bá wà initiated sí Ọ̀sanyìn kò kí ń ṣe oníṣègùn, because tó bá jọmọ Ọ̀sanyìn pọ́nbélé, ò ní ṣògùn owó, ò ní lọ gé orí èèyàn. Ọ̀sanyìn ò ṣògùn owó láyé ẹ̀. Ọ̀sanyìn, òun ló yẹ kó máa pè ní doctor medicine ni, because òun ló kọ́ wa gbogbo àìsàn, tó kọ́ wa bọ́n ṣe ń fi ewé àti egbò ṣàìsàn. Ó tún kọ́ wa bọ́n ṣe ń jó ewé, how to preserve ṣe gbogbo pé à ń jó ewé, à ń ṣe gbogbo ẹ̀ tó máa fi ní preservative. Ọ̀sanyìn taught us so many things, taught our forefathers, tó yẹ pé up to today we are still living on what he taught our forefathers. So tó bá jẹ́ yí pé Ọ̀rúnmìlà wá sọ pé, "Ah, this man o," at the end of the day, what Ọ̀rúnmìlà later gain from Ọ̀sanyìn, he might not be. That's why I'm saying that we learnt that nínú ìṣẹ̀ṣe, the irúnmọlẹ̀, they all had their shortcomings. Ó máa ń ṣẹlẹ̀ láàrin àwọn alágbára, kíkan ṣe báyìí, kíkan ṣe báyìí, kánjọ bára wọn pò bọ̀, tó bá yá, they will come back together as one. That's what I'm saying, that this happened to Ọ̀rúnmìlà, and àwọn Muslim máa ń sọ story wọn, máa ń sọ upside down, wọ́n máa ń lò láti fi ridicule Ọ̀sanyìn. But nínú Ifá, Ọ̀sanyìn was not ridicule. Ifá only tell us there was counter between them and they came back together as one, as friend, as one, as irúnmọlẹ̀, and they are all in Ìwà Ọ̀run now, nílé Olódùmarè, doing the work of Olódùmarè. Tẹ́ bá délé Ọ̀rúnmìlà ń sìn, tẹ́ bá gbé ìṣòro lọ síbẹ̀, Ọ̀rúnmìlà tó bá máa sọ̀rọ̀, ó lè sọ pé Ọ̀sanyìn o, ìwọ níṣẹ́ kàn. Ó lè sọ pé Ògún níṣẹ́ kàn o, ó lè ní Ṣàngó ni. Tó bá dẹ̀ ti fún wọn ní instruction pé Ọ̀sanyìn, Ọ̀sanyìn máa ṣe. But it's the same Ọ̀sanyìn àti Ọ̀rúnmìlà náà ni wọ́n ti jọba ara wọn pórí. Àtúkà náà àtúgbọ́ nínú ìtàn tó sọ Ifá, Ògún àti òrìṣà ńlá àtọ̀rúnmìlà. So tí ṣe yẹ Ògún àti Ọbàtálá àti Ọ̀rúnmìlà, ìtàn yẹn ti lọ lórí mi ń sìn, tó dẹ̀ pé at the end of the day, they all came back together as one.
So tá a bá sọ pé a fẹ́ gba Yorùbá nation, tó jẹ́ pé lẹ́nìí tèmi ni Paul, mo kàn lo Paul, à ń ṣe ọmọ Paul, tèmi là Apollo, tèmi ní kinní kan, tèmi tó bá jẹ́ pé bá ṣe ń ṣe yìí ni àwọn baba ńlá wa ṣe ṣe wọn, mi rò kán máa lè build any civilization. Mi rò kán máa lè build civilization. And that's like mo sọ pé èmi mi ò ṣe Yorùbá nation mọ́. Ẹ má bínú o, èmi ò ṣe mọ́ o. I'm out of Yorùbá nation. I will still be talking about ìṣẹ̀ṣe and I will be talking about my ancestor, but I'm out of Yorùbá nation. The reason is that kò sí maturity. We have not displayed any maturity at all. We keep fighting, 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 fighting. Àwọn nǹkan tí ò yẹ ká sọ di nǹkan ńlá la máa ń sọ di nǹkan ńlá. Yes, I don't agree with what the voice message tí mo gbọ́ wípé àwọn kan sọ, tí Gani sọ pé àwọn kan sọ wípé Sunday o, òun ló pa Bọ́lá Ìgè, òun ò wá ṣúọ̀ o. Tẹ bá gbọ́ message yẹn, rí pé àwọn èèyàn wa iná ni wọn, àwọn kan tó máa lọ sọ́dọ̀ Sunday Igboho, ọ̀tọ̀ ní kan tó máa sọ fún, ọ̀tọ̀ ní kan tó máa sọ fún Gani. Rí pé wọ́n ní wọ́n ní wọ́n ní ló sọ túrọ̀ nínú ọ̀rọ̀ tó sọ. Wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní ni. So which means pé àwọn olóyè fúnra ara ẹ̀, àwọn míì wà tó lóye sọ pé òun trust gan tí ò ṣe ń trust. Àwọn míì náà wà tí Gani sọ pé òun trust tí ò ṣe ń trust. Ẹ ti rí pé all those initially, àwọn méjèèjì lè má ní nǹkan kan against ara wọn, kó jẹ́ pé àwọn èèyàn ló lọ ń sọ fún wọn pé, à, ìwọ bó ṣe wà yẹn, Gani à, ó deadly kan o, kò fẹ́ rí ẹ bó ṣe wà yẹn. Sunday, ó ní láti wà ṣọ́ra gidi gan. Ààrẹ Ọ̀nà Kakanfò ó lè mú ẹ balẹ̀. The same people náà ló tún lọ bá Gani pé, ah ah, Sunday Igboho, ah, ó ní láti ṣọ́ra, má bàa ṣe o. Wọ́n dẹ̀ mọ̀ pé at the end of the day, pé tí àwọn méjì bá jọ unite, wọ́n máa jọ gbà wá lóko ẹrú. Tó wá ń gba wájú tí wọ́n ń gbẹ̀yìn, tó ń gba wájú tó ń gbẹ̀yìn, ọ̀tọ̀ ní kan tó máa sọ fún Sunday Igboho, ọ̀tọ̀ ní kan tó máa sọ fún Gani, ọ̀tọ̀ ní kan tó máa sọ fún Sunday Igboho. Àwọn méjèèjì wọ́n wá jọ ń bára wọn ṣe ọ̀rẹ́ ojú, wọ́n bẹ̀rẹ̀ sí bára wọn rẹ́rìn èké, because èmi fi pé láti 2021, ó yẹ kí wọ́n ti gbé fídíò yìí síta, kí gbogbo wákàtí dàrú láti 2021, nígbà tọ́rọ̀ Yorùbá nation ṣì ń gbóná. Ó yẹ ká ti yẹ, ó yẹ kán ti gbé voice yẹn síta, ká ti kí gbogbo wa ká ti parí ọ̀rọ̀ yẹn, ká ti sọ tán. So ẹni tó wá tọ́jú fídíò yẹn di 2020 kìíní kan tó ẹ̀ṣẹ̀ wá send ẹ̀, so ẹ ti rí pé ẹnìyẹn náà ó fẹ́ dá wàhálà lẹ́nu. Gbogbo ẹnu mo fi sọ o, ó fẹ́ dá wàhálà lẹ́ni pé Sunday Igboho, ṣọ́ra ẹ, ọ̀tá ẹ ní Gani, tó bá rí kú tó máa pa ẹ́, á pa ẹ́. Gani, ṣọ́ra ẹ, nítorí pé wọn ò fẹ́ kí ìran Yorùbá kó lọ síwájú. Ẹni tó bá ti rí ibi tí àwọn ọmọ ọ̀tá ti jàrí kò ní pray kí ọ̀rọ̀ ìjà kó ṣẹlẹ̀. Mo máa ń sọ, mo ti witness ẹ̀ rí, mo witness ẹ̀ lóṣòdì, mo witness ẹ̀ ní Island, mo wà ní Lagos Island àbà, mo ti witness ẹ̀ dáadáa. Mo ẹni tó bá ti rí ibi tí àwọn ẹrú kú tó ti ṣe èrè fúnra wọn, you will never pray for such a thing to happen. Tẹ́ ẹ bá rí ibi tí gbogbo bó ṣe wà yẹn, kò sí èyí tó normal nínú gbogbo wọn. They are not normal people. Kéèyàn kan kólẹ̀ wọn ò normal. Tẹ́ bá rí ibi tí wọ́n ti bẹ̀rẹ̀, ah, ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ la ń rí Ọlọ́run ní òun lèmi ṣe máa ń sọ pé ẹ jẹ́ ká fi sùúrù ṣe kínní. Tó bá wá di pé ṣé èdè àwọn Fúlàní ló ń dì wá, táwọn camp Gani àti camp Sunday Igboho tó wá bẹ̀rẹ̀ sí níjà, tó wá bẹ̀rẹ̀ sí níjà, ṣé ìyẹn la kí la fẹ́? Àwọn Fúlàní táwa sọ pé a fẹ́ kọjú ìjà sí, kí náà máa ṣe? Wọ́n máa fi wá ṣe ẹ̀yẹ́ ni náà. Ẹni tó bá ti witness ẹ̀ rí kò ní pray kírú ẹ̀ kó ṣẹlẹ̀. Ẹlẹ́fẹ́ defend ilẹ̀ ẹ̀ wá dọ̀tá ara yín. Òun ni mo ṣe sọ pé èmi o, mo dẹ̀ fẹ́ gbogbo ẹ̀yin tẹ́ bá ń follow mi, ẹ má gbọ́rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò àti Sunday Igboho, ẹ má gbọ́rọ̀ wọn bá mi mọ́ o. Mi ò, èní ni last day tí mo máa sọ̀rọ̀ àwọn méjèèjì. Mi ò dẹ̀ ní sọ̀rọ̀ wọn mọ́, mi ò ní sọ̀rọ̀ ìjà.
Mo lè rí nǹkan tó dáńpa Sunday Igboho kí n post ẹ̀ sórí péjì mi pé à olóyè, kí n kàn kí n sá. Mo dẹ̀ lè rí Ààrẹ Ọ̀nà Kakanfò ń ṣẹ̀ṣẹ̀ ṣe, ẹ̀dẹ̀ mọ̀ pé oníṣẹ̀ṣe lèmi. Tí n bá rí tó tẹ̀ wọ́n lọ síbi tó ṣe ìṣẹ̀ṣe, èmi lè máa gbé sórí péjì mi náà, torí èmi fi promote culture ni. Mi ò mo wà neutral láàrin ẹ̀yin méjèèjì, ṣùgbọ́n ọ̀rọ̀ ìjà yín, mi ò dá sí mọ́. Ṣé mọ̀ pé mo ti ń dá sí tipẹ́tipẹ́, tí mo ṣáà sọ pé ẹ ṣe lé, ẹ ṣe lé, èmi ò dá sí mọ́ o. Mi ò dẹ̀ ṣe Yorùbá Nation mọ́, torí mo gbà pé ẹ̀yin méjèèjì ẹ̀ mà sure, ẹ̀ mà sure lọ́dọ̀ tèmi, ẹ̀ mà sure, ẹ̀ mà sure, ẹ̀ mà sure, because àwọn nǹkan kan àti ẹgbẹ́ kò yẹ ká máa wá sórí íńtánẹ́ẹ̀tì wá sọ. Tẹ́ pé tá a bá ń sọ lórí íńtánẹ́ẹ̀tì, a fi ń bara, a fi ń jára wa ara wa lọ́dọ̀ àwọn opposition wa ni. Tó yẹ pé nǹkan tẹ́ bá ti sórí íńtánẹ́ẹ̀tì báyìí, gbogbo ẹ̀ ló ti lọ wúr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  Wọ́n ti sìn yín débi tẹ́rù ò ti ní bà yín, wípé ebi ò ní pa yín. Àwọn ère bàbá yín, gbogbo ayé ló wá ń wò ní museum British, tó ń wò ní Portugal, tí wọ́n fi ń pa owó. Àwọn yẹn náà ló ní ká má ya èrèkèrè fún ara yín, tí wọ́n fi ń pa owó, tí wọ́n fi ń boost economy. Àwa wá jókòó, ẹ̀ Ṣàngó kékeré pátákà ọyá wọlé ó kú lọ, ọba lùfọ́ kúta agbára rẹ̀, Jésù ló la agbára. Ẹ wá máa kọ àwọn orin òṣì, orin tí ò make sense ní 2020, 2024, níbi tó júlàdé tẹ́yìn ojú yìí ò fọ́, tẹ́ rí pé àwọn tó wá tàn yín jẹ, wọ́n wá kọ́ ilé, wọ́n kọ́ ilé fún èṣù, wọ́n kọ́ ilé fún Ògún, wọ́n kọ́ fún Ṣàngó. Wọ́n bàbá ẹ̀ṣẹ̀ṣẹ̀ yín ò dá, wọ́n ká àwọn ọmọ wọn oúnjẹ tí ò dá, wọ́n fọmọ wọn jẹ. Wọ́n wá invent hellfire fẹ́yìn. Ṣé kò yẹ kẹ́ ti rí pé control nìyẹn? Nígbà téèyàn kan bá wá láti ìlú ẹ̀ tó sọ pé kí n máa ba ẹ̀yìn àwọn baba ńlá tèmi jẹ́ kí n lè rí heaven lọ, pé ṣùgbọ́n mo gbọ́dọ̀ immortalize àwọn baba ńlá tòun, kí n máa pọ́n wọn lé. Tí bá ti ń mọ pọ́n àwọn baba ńlá òun lé o, màá lọ heaven. Ṣùgbọ́n tí bá ti ń bú àwọn baba ńlá mi, mo máa lọ hell. Ṣé ọpọlọ wà ń bẹ́ẹ̀ ni? There is no sense in it. Nǹkan táwa wá ṣe lórí social media nìyẹn. Ìyẹn ni kẹ́mi, ìyẹn kan tẹ́mi face ń sìn nìyẹn tí mo dẹ̀ fẹ́ concentrate lé lórí. Àwọn pásítọ̀ tó bá ti búṣẹ̀ ṣe, àá jáde fún wọn, àá analyse ẹ̀ fún wọn. Lady kan ṣe program, ó ní èṣù. Mo dẹ̀ ṣàlàyé fún pé nínú Bible, God ó wà nínú Bible. Only the spirit of God came upon Saul láti torment Paul. The same God, wọ́n ní spirit of God ó kúrò àrà Paul. That same God náà, spirit God yẹn ó wọnú Paul, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń torment Paul. Paul bẹ̀rẹ̀ sí ń torment David. But Christian tó bá lọ làákàyè ẹ wà ní Paul gbógun ti David, but God fúnra ẹ̀ ló possess Paul, Saul láti máa torment David. Nǹkan tó wà ní Bible nìyẹn. Mi kọ́ mo kọ Bible, nǹkan bí kọ́ ni mo kọ Bible. Àwọn yẹn la fẹ́ máa ṣàlàyé fúnra wa, ká má da orí Bible kodò, ká má máa dorí àlùkùránì kodò. Bá ṣe ń sọ pé èṣù ló ń ṣìyàn lọ́nà, Allah sọ pé òun lòun máa ń ṣìyàn lọ́nà, òun lòun dẹ̀ máa ń tọ́yàn sọ́nà. Allah sọ pé gbogbo nǹkan ibi àti ire tó ń ṣẹlẹ̀ ní ayé, ó lóun lòun wà responsible. So kí ló wá ń blame èṣù fún? Tẹ bá sọ pé spirit of God wípé ó wọnú pásítọ̀ kan, ó ń lẹ̀ dímọ̀yàn, nínú Bible, God máa ń possess yàn láti ṣe nǹkan tí ò dáa. Tẹ bá ń pray pé God, pé kẹ́mi God kó wọnú yín, pé kẹ́mi God kó wọnú yín, ó lè wọnú yín láti lọ máa jalè, ó lè wọnú yín láti lọ máa ṣe anything. Ó sì wà nínú Bible. God sọ pé this is who I am. Bíbélì, òyìnbó ló kọ Bíbélì. Tó o bá dẹ̀ fẹ́ ká rí, wọ́n dẹ̀ ti kọ nature God wọn sínú Bible. So nature táwa ń fáwọn òrìṣà wa kì í ṣe nature God yẹn la wá ń fáwọn òrìṣà títí wa. Àwa ń fáwọn òrìṣà wa ní nature God. Ṣe rí pé confusion burúkú nìyẹn? Nature àwọn òrìṣà wa ń sìn, àwa ń fún God. Nature God tó máa ń ṣìyàn lọ́nà, tó máa ń jẹ́, tó máa ń possess èèyàn, àwa sọ pé ìyẹn ni ti àwọn òrìṣà wa. Ẹ rí pé orí wa ṣe rí pé ó máa jẹ́ ká, ó máa jẹ́ ká, kò ní jẹ́ kí, ó máa jẹ́, kò ní jẹ́ kí ìran wa, kò ní jẹ́ ká lè nílọ síwájú, torí pé à ń gbé ọmọ ọba fọ́ṣun. Kò jẹ́ ká understand God yẹn gangan gan, because ìgbà tá a bá mọ nature God ìyẹn la máa mọ̀ bá bóyá ká sì máa tẹ̀lé God àbí ká dúró ti God. God fúnra ara ẹ̀ ló possess ẹ̀mí ẹ̀ ni wọ́n ló wọnú Saul nígbà tó God fúnra ara ẹ̀ ó wà ní Bible. Ẹ lọ Google ẹ̀, òun ló wà ní Bible.